Àṣetì kì í bájọ́ ní tèmi wọ́n yege ní Ṣìlọ Bible Mission. Ó dájú ẹ̀rín apá mi. Ará ọ̀rẹ́ mi wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Àṣetì kì í bọ́jọ́ ní tèmi wọ́n yege ní Ṣìlọ Bible Mission. Ó dájú ẹ̀rí apá mi. Ará ọ̀rẹ́ mi wá tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Àṣetì kì í bájọ́ ní tèmi wọ́n yege ní Ṣìlọ Bible Mission. Ó dájú ẹ̀rín apá mi. Ará ọ̀rẹ́ mi wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́. Àṣetì kì í bọ́jọ́
ní tèmi wọ́n yege ní Ṣìlọ Bible Mission. Ó dájú ẹ̀rí apá mi. Ará ọ̀rẹ́ mi wá tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́. Wọ́n tẹ̀lé mi Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́ o.
wá bá mi dúpẹ́. Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Àdàbí àdá o, àdàbí àdá, àdàbí àdá o, àdàbí àdá. Agbára Ọlọ́run tó gbé Joseph sókè. Agbára Ọlọ́run tó gbé Jẹ́fta sókè. Àdàbí àdá o, àdàbí àdá. Àdàbí àdá o, àdàbí àdá. Àdàbí àdá o, àdàbí àdá. Lágbára Ọlọ́run tó gbé Joseph sókè. Lágbára Ọlọ́run tó gbé
Jẹ́fta sókè. Àdàbí àdá o, àdàbí àdá.
Àdàbí àdá o, àdàbí àdá. Mo ní àdàbí yóò dẹ̀dá, àdàbí àdá. Ọlọ́run lọ́run tó gbé Joseph sókè. Agbára Ọlọ́run tó gbé Jẹ́fta sókè o. Àdàbí àdá o, àdàbí àdá. Àdàbí àdá o, àdàbí àdá. Àdàbí àdá o, àdàbí àdá. Agbára Ọlọ́run tó gbé Joseph sókè. Agbára Ọlọ́run tó gbé Jẹ́fta sókè. Àdàbí àdá o, àdàbí àdá.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Touch me, you die. You no hugging, no touching. You are not corona.
À ń dìmọ́ra ẹni sílẹ̀ yàgò fọwọ́ bíbọ̀.
It's already coming. And you cannot go and check yourself in the health center whether you have not catch virus. You think it's by using mask. You don't know that you need to be careful of your surroundings, your immediate environment. Oh,
Bó bá fẹ́ sí, bó bá
you are talking to you, you are still putting hand inside you. You don't know, you need to be careful how you touch your body now. And if at all you use hand sanitizer, you wash your hand regularly. Ah, I pity you people, I pity all of you. I say no hugging, no touching.
Sanitizer.
Oh, pretty, pretty.
Àrùn yìí kò mèèyàn dúdú bẹ́ẹ̀ ni kò mọ funfun o. Ẹ̀yin pásítọ̀ àtàfà ẹ yẹra fọ́pọ̀ èrò.
Àrùn búburú ni, ṣọ́ra má dagunlá o.
Ẹ máa tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní o. Ẹ ṣeun o, bàbá wa Reverend Adérẹ̀mí Adéròjú. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún nǹkan tí ẹ fi ránṣẹ́ yìí. A dúpẹ́ fún ìkìlọ̀ yìí. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bó ṣe jẹ́ òní wọ́n ṣe bá wa sọ yẹn o. Ẹ jọ̀ọ́, coronavirus ó mà wà lóde o, ó wà lóde gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ fún wa. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí wọ́n ní ká máa ṣe, wọ́n lóògùn kan náà tó ní òní wípé ká máa fọwọ́ wa, ká má sún máwọn èèyàn pẹ́pẹ́pẹ́, ẹ má bọ̀yàn lọ́wọ́. Ìmọ́tótó ṣáà ní paríparí gbogbo ẹ̀. Ìmọ́tótó, ẹni mọ́tótó ara ẹni tinú ilé, nínú mọ́tò nǹkan, ẹni mọ́tótó. Paríparí gbogbo ẹ̀ wá ni pé wọ́n ní àfìdímọ́lé. Oògùn kan náà tó jẹ́ jù ajẹ́bí idán bẹ̀ ni pé ẹ fìdí mọ́lé. Àsìkò yìí sásìkò tá a máa lọ òde kò tọ́ o. Thank God, ẹ tiẹ̀ lè rí party lọ lásìkò sí i. Gbogbo ẹ̀yin táṣọ yín sunkún ròde-ròde, ẹ tiẹ̀ lè rí party lọ. Ẹ jọ̀ọ́, ẹ fìdí mọ́lé. Ẹ̀yin ọmọ ilé ìwé, fífìdí mọ́lé tí wọ́n ní kẹ́ ẹ fìdí mọ́lé láti ilé ìwé, ìyẹn ò máa fún yín láǹfààní pé kẹ́ ẹ máa tọ́jú lé ara, tọ́jú lé ọ̀rẹ́ ká. Ẹ fìdí mọ́lé yín. Àlejò tó bá fẹ́ wá yín wá gan ni kó pè yín lórí aago. Àsìkò sí òun tàsìkò gbà téèyàn máa ń gbàlejò. Ọlọ́run ó kúkú dáàbò rẹ̀ bò wá. Lẹ́yìn ìgbà tí coronavirus bá lọ tán, gbogbo ẹbí wa, gbogbo nǹkan ìní wa, gbogbo ayé wa, gbogbo ọkọ, ọmọ, ẹ̀gbọ́n, àbúrò, gbogbo wa láòtó ríra wa o. Àmà ní bógun yìí lọ o, torí ogun ni. Àní bógun lọ, àní bá wọn kíkú àjọkú, bẹ́ẹ̀ la ní bá wọn ràrùn àjọrùn. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Ẹ gẹ́gẹ́ bó ṣe gba àwọn ọmọ Ísírẹ́lì nígbà wọn ní tó ní kàn fi ẹ̀jẹ̀ Jésù ṣe àmì sí àtẹ̀rígbà ilé wọn, Ọlọ́run ó kúkú gbà wá. Ẹ jẹ́ á máa fi ẹ̀jẹ̀ Jésù náà bora ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká máa wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, ká sì máa pa gbogbo òfin tí wọ́n ń fún wa mọ́, ká má bọ̀yàn lọ́wọ́. Tẹ́ ẹ bá rẹni tó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ tètè rìn jìnnà sí i. Ẹ má sùn máwọn èèyàn, ẹ má fúnra yín ní gap. Thank God, gbogbo ibi tí èèyàn ti lè pọ̀ sí ni wọ́n ti block náà, ti lockdown. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ẹ lórí ètò àyọkà náà lẹ́wà o. Ẹ káàbọ̀ sórí ètò àyọkà ní Dayọ̀ Agboola Radio TV. Bọ́tímọ̀ la fìkàlẹ̀ sí o, níbi tá a ti gbé ń dá bí ẹ̀dùn, tá à ń rọ̀ bí òwe ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ mo ní ẹ má ṣí kúrò níbẹ̀, jẹ́ kó máa wà níbẹ̀ ní gbogbo ìgbà lójoojúmọ́ ní ọjọ́ kẹjọ kẹjọ lórí ètò tàyọkà. Ṣùgbọ́n lójoojúmọ́ ni olórí ètò Ṣọwọ́nyá. Ẹ rí i pé oríṣiríṣi lọ̀gá wa ń fi hàn wá, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé lóríṣiríṣi là ń gbọ́, oríṣiríṣi là dẹ̀ ń rí. Ẹ lẹ́ẹ̀kan sí, mo tún gbàdúrà wípé ibi ò ní bá wa o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ọláìdí ọ̀rọ̀ pọ̀ yín náà ni o. Èmi á ní èmi lọmọ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Èmi gangan ni ọmọ Ìyẹ̀rú Ọ̀kẹ́ Ọlọ́fàmọjọ. Èmi lọ́lá lọ́mí ọmọ abáṣujọ́ orúkọ. Ẹjọ́, torí àsìkò wa, mi ò ní láti mi tí ẹ lè máa kíra mi jù, torí ẹ lè parọ́ mọ́ coronavirus pé mi ò jẹ́ kẹ́ ẹ rówó ná fún mi. Èmi ò dẹ̀ lè máa kíra mi lásán káwọn èèyàn máa wà máa fowó spray mi. Ẹ wá nǹkan fìdílé. Ìfẹ́ tẹ̀ tí ẹ ní tẹ̀ ń gbọ́ ètò mi gan, ó ju owó lọ o, ó ju owó lọ. Mo yíyọ̀ sí yín ni. Ẹ wá nǹkan fìdílé. Ṣe é gbàgbé ìwé tá à ń kà lọ? Lágbára Ọlọ́run, a máa wa ọkọ̀ ìwé yẹn gúnlẹ̀ lénìí, a máa parí ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ bá wa pé láti orí àkọ́kọ́. Adúpẹ́ lórí ẹ̀yin tẹ́ ń join wa náà. Mo dẹ̀ sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti bá wa bẹ̀rẹ̀ ìwé yìí, ẹ lè rí kà, ẹ lè fọjọ́ kan gbọ́ gbogbo ẹ̀ pátápátá. Ìdí ni pé ẹ̀yin ẹ sá lọ sórí YouTube, ẹ rọra lọ Google Ọláìdé Ọ̀rọ̀pọ̀, Ọ̀rọ̀pọ̀ ọ̀nà àyọkà. Ṣáà gbogbo òwe tá a ti kà pátá, àti tá a ti kà láti last year ni o, àti tá a kà ní year before, àtìgbà tá a ti bẹ̀rẹ̀ ìwé Òrùka Wúrà yìí, gbogbo ẹ̀ pátá lẹ máa bá níbẹ̀. Ẹ ṣe, ẹkú ìfẹ́. Ọba Olúwa mà nípa náà ìfẹ́ o. Mo ní àwa là á máa wá, ẹ̀yin náà là á máa bá. Ẹkú ìkàlẹ̀. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú fún títòní, ẹ jẹ́ ká tó gbọ́ sí i láti ilé agbára.
Olúwa, gbà mí lọ́wọ́ ènìyàn ẹ̀jẹ̀ o.
Adéròjú, ohun gbogbo tí àwa náà bá fọwọ́ lé á yọrí síre lágbára Ọlọ́run. Gbogbo tá a bá fọwọ́ lé yóò yọrí sógo, yóò yọrí sáyọ̀. Ẹ mo ní níjẹ̀jọ́ ibi tá a ti dánu dúró ni ibi tí Àdìó ó ti dé ìlú wọn pẹ̀lú àwọn ọmọ ogun, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn tí wọ́n fún un, ó ti rù dé ìlú. Ìbẹ̀rùbojo ti bá àwọn aráàlú wọn àti ẹ̀mẹ́ni tó wà lórí ẹṣin wọn, kálukú wọn ti fọ́n lọ, wọn àti ẹ̀rù tí ẹ̀ ń bá àwọn wọn mọ́rọ́ ẹni tí ṣe, torí pé kí ni mo expect pé ìyanu bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ nínú ayé Àdìó. Ìyanu táyé ó lérò yìí pé kò tọ́ sí wa, tí wọn rò páwa náà lè fọwọ́ lé, tí wọn mọ̀ pé páwa náà lè rí, Ọlọ́run ó gbé ọ̀rọ̀ wa gbọ̀nà ìyanu, yóò dẹ̀ fi ìyanu náà lé wa lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ̀ wá dàbí àbò ní àbò ńkọ́, ó dàrí yàn jiyàn. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí Àdìó wọ ìlú wọn? Kí ló ṣẹlẹ̀ sí Àdìó? Kí ló ṣẹlẹ̀ sáwọn aráàlú? Lẹ́ẹ̀kan sí, ẹjọ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ojú ewé 103 táwọn olóyìnbó pè ní 103, òun la dé, page 103. Bí ìlù àti orin ṣe ń tán bí àrá, bẹ́ẹ̀ ni àwọn alágbára ọmọ ogun wà lórí ẹṣin tí wọ́n ń ṣe ápọn wọn. Wọ́n ń gbìyànjú láti ya ara wọn sílẹ̀ láti ṣe àfihàn ọlá ìmọ̀ tí wọ́n ní nípa ẹṣin gígùn. Àdìó kò mọ̀ bí ó ṣe ń ṣe é mọ́. Síbẹ̀síbẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kò mọ èyí. Ní ilé bàbá ìyá rẹ̀, ẹṣin fẹ́rẹ̀ má ti dúró nígbà tí Àdìó sọ̀kalẹ̀ pẹ̀lú aájò. Ó kan ilẹ̀kùn pẹ̀lú agbára tí ó sì mú kí ilé tí ó ti pẹ́ náà mì tìtì. Ní àkọ́kọ́, ẹ̀rù bà baálẹ̀ abúlé láti wá ṣí ilẹ̀kùn, ṣùgbọ́n Àdìó kò kan ilẹ̀kùn mọ́, ṣùgbọ́n ó kígbe, "Ẹ ṣílẹ̀kùn! Ẹ ṣílẹ̀kùn! Ẹ ṣílẹ̀kùn fún mi!" Pẹ̀lú ìbẹ̀rù, Àrẹ̀mú rọra ń fi gógórí ẹsẹ̀ rẹ̀ rìn láti inú yàrá tí wọ́n sá pamọ́ sí. Bẹ́ẹ̀ ni ó rántí ohùn yẹn wípé ohùn ọmọ lójú rẹ̀ ni. Ju gbogbo rẹ̀ lọ, ó wípé ohùn àwọn ènìyàn máa ń jọra nígbà mìíràn. Nítorí náà, ó tún rọra fi góńgóri ẹsẹ̀ rìn. Ó yọjú síta láti ibi fèrèsé. "Òun ni, Àdìó ni o," ó kígbe. Àṣàkẹ́ fò dìde, ó nàró nínú ayọ̀ àti àjò pẹ̀lú àìgbàgbọ́. "Àdìó, baálé mi, ṣé òtítọ́ ni?" ó kígbe. "Bẹ́ẹ̀ ni, màmá, èmi ni," Àdìó fèsì pẹ̀lú ohùn tí ó kún fún ayọ̀ àti àjò. Inú bàbá arúgbó tí ó jẹ́ baálé abúlé náà dùn. Ó sáré lọ sí ibi ilẹ̀kùn bíi mọ̀nàmọ́ná, bíi mọ̀nàmọ́ná. Bí ó ṣe rí agbára òjijì tí ó fi sáré jẹ́ ohun àràmàǹdà. Ó fi ipá gbá ilẹ̀kùn, ó sì ṣí í. Àdìó ni, ibẹ̀ ni ó wà pẹ̀lú ìrísí ọba. Màmá rẹ̀ ti yí kiri ní orí ilẹ̀ tí ayọ̀ sì ti sọ di dìndìnrìn. Bàbá rẹ̀ kàn dúró ni, ó ń wò pẹ̀lú àìgbàgbọ́. Àdìó bẹ́ mọ́ ọn. Àwọn méjèèjì ṣubú lé ara wọn. Àdìó dìde sókè, ó tún fò mọ́ màmá rẹ̀ tí ayọ̀ ti fẹ́ sọ di wèrè. Màmá tí ó fẹ́rẹ̀ nílẹ̀ tí kò tún ní agbára ṣubú lulẹ̀ bí ewé lásán. Àwọn onílù àti àwọn akọrin rí ohun tí ó ń ṣẹlẹ̀ láàrin Àdìó àti àwọn òbí rẹ̀ tí ayọ̀ àti ìdùnnú ń ṣubú lura wọn. Ayọ̀ àti ìdùnnú tí ń sìn wọ́n ní iwin. Ìró àwọn ìlù ń ró kíkankíkan, bẹ́ẹ̀ ni ohùn orin wọn lọ sókè dé gbogbo kọ̀rọ̀kọ́ńdú gbogbo abúlé àti kọjá sí ẹ̀yìn abúlé lọ́hùn-ún. Inú ilé kún fún ayọ̀ àti ìdùnnú. Àṣàkẹ́ bẹ́ sí ìta, ó ń pohùnréré ayọ̀ tí kò ṣẹlẹ̀ rí. Àdìó ṣe àkíyèsí wípé àwọn òbí òun kò gba òun gbọ́, pàápàá jùlọ bàbá ìyá rẹ̀. Nítorí náà, ó sáré sọ fún wọn lérèfé ohun tí ó ṣẹlẹ̀ sí i ní ìlú tí ó lọ. Òtítọ́ ni wípé ojú ẹni máa là, ó máa rí ìyọnu, àti wípé ojú ẹni ńlá tí ó wà lọ́run Ni òrùka wúrà yìí. Ó ṣe aláàbò mi, ó sì gbà mí kúrò ní ẹnu ìkookò tí ebi ń pa. Ó sọ ọ́ tán ni ó wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọkún. Ẹ̀ẹ́n, òtítọ́ ni òrùka wúrà yìí, ìyá rẹ̀ ni ó fèsì báyìí pẹ̀lú ẹkún àsunsínú. Màmá, ǹjẹ́ ni ẹ lè mú mi lọ sí ọ̀dọ̀ bàbá arúgbó onírùngbọ̀n yẹ̀wúkẹ́ tí ó fún yín ní òrùka? Rárá, ìjì ti gbé e lọ. Ìjì gbé e lọ. Bẹ́ẹ̀ ni, ìjì gbé e lọ. Ó túmọ̀ sí wípé n kò lè rí, Àdìó béèrè pẹ̀lú ẹ̀dùn ọkàn. Ẹ̀rù ń bà mí, ó lè má rí mọ́ láéláé, màmá rẹ̀ dá lóhùn ní àkótán. Nígbà yìí Àrẹ̀mú dìde, ó ń wo ìyá àti ọmọ, bí ó tilẹ̀ jẹ́ pé ohùn rẹ̀ ti há. Bí ìtàn òrùka wúrà ṣe jẹ́ bó ṣe jẹ jáde kò yé baálẹ̀, àti wípé òun gan kò wulẹ̀ dá ara rẹ̀ láàmú púpọ̀ lórí rẹ̀. Ó ní lérò wípé ọkọ àti ìyàwó ńlá àlá ni, wọn kò lérò ohun tí wọ́n rí, débi wípé wọn yóò ní ìgbàgbọ́ nínú ohun tí wọ́n gbọ́. Ṣùgbọ́n eyín kan tí ó yọ lẹ́nu ọmọ wọn àti àpá egbò tí ó wà ní orí rẹ̀ ti ṣe àfihàn ohun tí ó ṣẹlẹ̀ sí i. Wọ́n wo àwọn ẹṣin, àwọn àpò, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn ènìyàn, àwọn jagunjagun, ẹnu sì yà wọ́n. Wọ́n lérò wípé òjijì lásán ni gbogbo rẹ̀, òtítọ́ kan tí ó wà níbẹ̀ ni ọmọ wọn tí wọ́n lè rí tọ́ka sí, tí wọ́n lè mọ̀ dáradára. Bákan náà ni tí wọ́n lè gbọ́ òórùn rẹ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn yìí ńkọ́, àwọn ẹṣin, àwọn jagunjagun, àwọn oníjó, onílù àti àwọn ẹrù. Bẹ́ẹ̀ ni, tọkọtaya wọn ti tẹ́tí gbọ́ ìtàn, ṣùgbọ́n sí wọn òtítọ́ tí ó jìnnà ni. Bóyá àwọn ẹṣin àti àwọn ènìyàn pẹ̀lú àwọn ẹrù jẹ́ ẹ̀bùn òjijì tí yóò fẹ́ dànù bí tí ó bá yá. Ọmọ wọn nìkan ni ó jẹ́ òtítọ́. Fún ìdí èyí, wọ́n dì í mú. Wọ́n ṣetán láti dáàbò bò ó láti má ṣe jẹ́ kí ohunkóhun gbé e lọ mọ́ wọn lọ́wọ́ mọ́. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ nípa ti coronavirus láti ilé agbára. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Wọ́n yege ní Shiloh Bible Mission, ó dájú ẹ̀rí apá mi. Ará ọ̀rẹ́ mi wá tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́, wọ́n tẹ̀lé mi Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́ o.
wá bá mi dúpẹ́. Tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́. Wọ́n
Tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Àdàbí àdá o, àdàbí àdá, àdàbí àdá o, àdàbí àdá. Agbára Ọlọ́run tó gbé Joseph
Please take this opportunity to adjust the volume on your television set. Millions of disease-causing germs are launched into the atmosphere every time someone coughs or sneezes. It is customary to cough and sneeze into one's hands, supposedly to prevent the spread of germs. But germs get onto the cougher's hands and are spread to telephones and doorknobs, and from there they are spread to other people's hands and mouths, and who knows where else. The best place to cough is into fabric, such as one's sleeve, where germs are trapped while they desiccate and die. But people in polite society do not cough into their sleeves. Such behavior is frowned upon. The purpose of this video is to make coughing into one's sleeve fashionable and even patriotic. It's the right thing, the polite thing to do. You will now see four excellent, slightly different coughing techniques executed first into the right sleeve and then into the left. The technique will vary depending on your dimensions, the flexibility of your joints, whether you are wearing long or short sleeves, and your ability to cough at an angle.
Notice the slight change of position during a sneeze, with the nose a little lower. You will now see a series of coughs and sneezes performed by random subjects. Their coughs will be judged by our panel of three infectious disease experts, Dr. Graham Staine, Dr. Blood Hagar, and Dr. Polymorph. First, the coughs.
That would be a 4.
That's a 3.
The left hand was needlessly contaminated.
Way too close to the hands. 10. Perfect.
9.
Hand on opposite shoulder creates a mask at the elbow.
Great. And no qualms about messing up his beautiful suit. 5.
4.
The elbow's a bad target for people with long arms.
Way too leaky at the elbow.
8. Easy.
8. I like it.
Practical.
Almost as good as the black suit guy.
Pathetic.
Awful, not fit for the healthcare field.
0.
What planet did he come from?
Now, the sneezers.
2.
1.
He contaminated his hands.
Oh, yuck. Why bother with the Kleenex?
Why do they always smile when they're finished?
That's a 1.
Her right hand's more dangerous than her left.
She should go and wash her hands now.
5. His hand got hit.
Impractical.
9. Wow.
9.
Great entrapment.
Great. But they messed up their hair.
Get that guy out of here.
Disgusting. Yuck. A perfect 10. What more can I say?
10. Awesome. She's the one to imitate.
We must train ourselves to cough into the nearest appropriate fabric, which is usually a sleeve. Most healthcare garments lend themselves well to this technique. Unfortunately, many street clothes do not. To avoid messes, we should formulate coughing strategies for the clothes and accessories we are wearing each day.
Oh, I could have saved my shirt if I did that the first time.
Paper tissues are good cough receptacles when they are placed over the mouth properly, but using them usually results in hand contamination. They should not be reused. Handkerchiefs suffer from the same hand contamination and reuse problems, and they have the additional disadvantage of poor accessibility.
Ew! Ew!
From an infection control standpoint, the perfect answer would be an armband that could be changed after each use. However, society is not yet ready for such a radical change. So, in keeping with the recommendations of the Centers for Disease Control and Prevention, why don't we just do it in our sleeves? It's the right thing. It's the polite thing to do. And remember, if you make a mistake and cough or sneeze into your hands, please wash them immediately.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ náà nìyẹn o, tó ń lọ láti state dé state, tó ń lọ láti country dé country. Ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ corona yìí náà ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pa gbogbo òfin tí wọ́n fi yé wa, ẹ jẹ́ ká pa mọ́, ẹ jẹ́ ká wá sa ipá tiwa, ẹ jẹ́ ká fi òkú fọ́ Ọlọ́run. Ọlọ́run á kó wa yọ o, a ò ní lùgbàdì àìsàn. Ẹ ṣé, ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà.
Ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ẹ ṣé gan ni o láti ilé agbára. Ẹ ṣé o bàbá wa òbí, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni o. Àwọn èèyàn tó ní ìbẹ̀rù kòrónà gan pé ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni. Ẹ jẹ́ ká gbọ́n lásìkò yìí o, ẹ jẹ́ ká gbọ́n. Ẹ káàbọ̀ padà sórí ètò àyọkà lẹ́ẹ̀kan sí i. Pípadà tí ọmọ wọn padà dé, ó mú ayọ̀ wá fún wọn débi wípé wọ́n gbàgbé ìrora àti ìrẹ̀nisílẹ̀ pẹ̀lú ìyà tí wọ́n ti jẹ lọ́wọ́ àwọn ará abúlé. Ṣùgbọ́n bàbá ìyá Àdìó pè é sí ẹ̀gbẹ́ kan tí ó sì ṣe àlàyé gbogbo ohun tí ojú àwọn òbí rẹ̀ rí lọ́wọ́ àwọn ará abúlé fún un. Àdìó lè má ní ìgbàgbọ́ nínú ohun tí ó gbọ́. Ìbínú rẹ̀ sí àwọn ará abúlé, pàápàá jùlọ àwọn alàgbà, ó ru sókè ní ọkàn rẹ̀. Ó pinnu lọ́kàn ara rẹ̀ láti gbẹ̀san àti láti kọ̀yà fún àwọn òbí rẹ̀. Nígbà tí ó ń bá àwọn òbí rẹ̀ sọ̀rọ̀ nínú ahéré, ìlù ń dún kíkankíkan ní ìta, bẹ́ẹ̀ ni ilẹ̀ mì bí àwọn ọmọ ogun ṣe ń fi agbára ki ilẹ̀. Ní àìmọ̀, òkìkí ti kàn káàkiri wípé Àdìó ti padà dé pẹ̀lú àwọn ohun ìní. Ìyanu àti àwọn ọmọ ogun ó ti tàn káàkiri ibi tí ènìyàn kò lérò. Ìjayà ló fún àwọn ènìyàn. Wíwo ojú àwọn ọmọ ogun mú wọn gbọ̀n àgbọ̀n dé ògòró ẹ̀yìn wọn nítorí ìbẹ̀rùbojo ẹ̀san tí Àdìó fẹ́ gbà. Àwọn abúlé tún padà sínú ahéré wọn. Àwọn alàgbà ń wárìrì pẹ̀lú ìfòyà bí wọ́n ṣe pàdé ní iwájú ilé aṣíwájú àwọn alàgbà pátápátá. Háà! Wàhálà wà ní abúlé! Ọ̀kan nínú wọn kígbe sókè. Háà! A ti parun! Òmíràn tún fèsì tẹ̀lé. Ní ọjọ́ tí a jíròrò lórí ọ̀ràn yìí, mo ṣe ìkìlọ̀ fún yín wípé kí ẹ rántí ọjọ́ ọ̀la. Alàgbà mìíràn sọ̀rọ̀. Ta ló ṣe ìkìlọ̀ fún? Wàá sọ wípé o kò sí lára àwọn tó dá rìkíṣí yìí sílẹ̀ kọ́. Àríyànjiyàn tí ó lágbára, tí ó gbóná janjan rákòrò wọ àárín wọn bí wọ́n ṣe ń kan ara wọn ní àbùkù. Ní ọwọ́ ìrọ̀lẹ́, bí Àdìó ṣe ń pàṣẹ fún adarí ọmọ ogun bí wọn yóò ṣe gbẹ̀san lára àwọn tí wọ́n fi ìyà jẹ àwọn òbí rẹ̀, ikọ̀ kan wá láti ọ̀dọ̀ àwọn alàgbà abúlé sí ọ̀dọ̀ Àdìó láti rí i. Mo wá ní orúkọ àwọn alàgbà àti àwọn ènìyàn rẹ̀, ìyẹn àwọn ará abúlé. Ẹ̀rù ń ba àwọn alàgbà láti wá rí ẹ nítorí gbogbo ohun tí wọ́n ti ṣe sí àwọn òbí rẹ láti ìgbà yìí wá àti wípé ní pàtàkì jùlọ nígbà tí o kò sí ní ilé. A túbá láti jọ máa gbé papọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan kí a ní ìfẹ́ ara wa. Wọ́n rán mi wípé kí n wá bẹ̀bẹ̀ fún ìdáríjì. Àdìó bú ramúramù, ó ní, ìdáríjì? Arákùnrin náà tagìrì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni kẹ̀kẹ́ wọn sì pa rere. Olórí àwọn ọmọ ogun fa ọ̀kọ̀ rẹ̀ tí ó ń kọ mọ̀nàmọ́ná jáde. Ó fẹ́ gún ikọ̀ náà, ṣùgbọ́n ṣá Àdìó tẹ́wọ́ sí i láti jẹ́ kí àlàáfíà ó jọba ní àkókò náà. Bí ikọ̀ yìí ṣe rí ológun tí ó fa ọ̀kọ̀ rẹ̀ jáde, lójijì ni ó ṣubú lé Àdìó lẹ́sẹ̀. Àdìó fi ipá gbá a ní orí. Ọkùnrin náà sì bẹ̀rẹ̀ sí ní yí káàkiri ilẹ̀ pẹ̀lú ìrora. Kúrò ní iwájú mi, padà lọ bá àwọn alàgbà burúkú yẹn, sọ fún wọn wípé n kò lè dáríjì wọ́n, n kò lè dá wọn sí. Òṣùwọ̀n tí ó kún ni n ó fi san fún wọn padà. Ìyẹn aburú tí wọ́n ṣe fún àwọn òbí mi. Nígbà tí yóò bá fi di ìwòyí ọ̀la, gbogbo wọn á ti di òkú. Nígbà náà ni wọ́n wá fi ìyà jẹ àwọn ará abúlé, àwọn ènìyàn burúkú. Rárá o, n kò lè dáríjì ẹnikẹ́ni nínú wọn. Mo gbọ́njú mọ ọ̀tẹ̀ tí ẹ̀ ń bá àwọn òbí mi ṣe ni. Ẹ dáná sun ilé wọn, ẹ sọ wọ́n di ẹni àbùkù.
Kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ yín gan tí ẹ fi ṣe gbogbo èyí sí wọn? Ah! N kò lè dáríjì wọ́n. Ohun tí ọkàn mi fẹ́ ni n ó ṣe fún wọn. Àdìó ni ó ń sọ̀rọ̀ báyìí pẹ̀lú ìbínú tí ohùn rẹ̀ sì ń gbọ̀n pẹ̀lú ìmí ẹ̀dùn. Ẹ̀yin jagunjagun mi, ẹ kò gbọ́dọ̀ padà sí ibi ní alẹ́ yìí títí tí ẹ ó fi bẹ́ orí gbogbo wọn. Àánú kò sí fún wọn, ìdáríjì kò sí fún wọn. Ǹjẹ́ ni ẹ gbọ́ mi? Aṣíwájú ogun mi orí pé àwọn ti gbọ́. Ní àkókò yìí gan, Àdìó rántí ìtàn jagunjagun kan àti ìyàwó rẹ̀ aláìlóòótọ́ pẹ̀lú ọ̀rẹ́ onímọ̀kàrúrù. Bí ó tilẹ̀ jẹ́ pé ìyá arúgbó tí ó sọ ìtàn sí ìdúró sí iwájú rẹ̀ tí ó ń sọ fún un wípé, ṣùgbọ́n ó ṣe ìlérí fún mi pé ṣùgbọ́n ó ti ṣe ìlérí fún mi pé ó kò ní gba ẹ̀san ẹ̀ṣẹ̀ tí ẹnikẹ́ni bá ṣẹ̀ láéláé. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ àwọn òbí rẹ tàbí èyíkéyìí nínú àwọn olólùfẹ́ rẹ bákan náà. O ní láti dáríjì wọ́n o. Kò sí ẹ̀ṣẹ̀ tí ń bani nínú jẹ́ tí kò ní ìdáríjì. Lọ́gán, Àdìó ṣe jẹ́jẹ́, ìbínú rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní rọlẹ̀. Ó sun ẹkún àsunsínú rẹ̀ jáde tí ó ṣe pé ó ré kọjá bẹ́ẹ̀. Nígbà yìí, ó ti rí bí ó ṣe ṣòro tó fún ènìyàn láti ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀ tí ó léwu tí ó sì lè gba ènìyàn dé ibojì òkú, gẹ́gẹ́ bí èyí tí àwọn ará abúlé ṣe sí àwọn òbí rẹ̀. Bákan náà, ó mọ̀ wípé ó yẹ kí òun dáríjì wọ́n kí òun sì tún gbàgbé rẹ̀. Rárá o, mo kàn lè dáríjì wọ́n lásán, n kò lè gbàgbé, ó ń kùn sínú ara rẹ̀. Ó lè jẹ́ òtítọ́ nítorí wípé àwọn àpá egbò rẹ yóò máa wà níbẹ̀ títí láéláé láti máa jẹ́ kí o ṣe ìrántí. Ó wo ikọ̀ tí ó wá láti ọ̀dọ̀ àwọn alàgbà, ó sì mì orí rẹ̀. Ṣùgbọ́n kò dára kí àwọn ènìyàn hu ìwà burúkú sí ẹlẹ́ran ara bíi tiwọn. Bákan náà ni kò ṣe dára kí ènìyàn kórìíra alábàágbépọ̀ rẹ̀ fún ìdí kankan. Ó rọra sọ jẹ́jẹ́ tí ìwárìrì sì hàn nínú ohùn rẹ̀. Lọ, kí o sọ fún gbogbo àwọn alàgbà pé kí wọ́n wá rí mi ní kíákíá. Síbẹ̀, ọkùnrin náà sì tún di ẹsẹ̀ rẹ̀ mú. Ó lọ láti lọ jíṣẹ́ fún àwọn alàgbà. Ní kòpẹ́kòpẹ́, àwọn alàgbà dé tí ojú wọn sì hàn fún àìnírètí àti ẹ̀bi ẹ̀ṣẹ̀. Ẹ ti fi ibi ṣe àwọn òbí mi láti ìgbà yìí wá. Ẹ ti dójú tì wọ́n. Nísinsìnyí tí mo ti wà ní ipò tí Ọlọ́run pèsè sílẹ̀ fún mi, mo sì wà ní ipò láti gbẹ̀san fún àwọn òbí mi. Ṣùgbọ́n mo mọ̀ wípé àìtọ́ méjì kò lè di ẹ̀tọ́. N kò ní gbẹ̀san. Ṣùgbọ́n mo fi yín sílẹ̀ kí ẹ̀rí ọkàn máa jẹ́ yín. Mo sì fà yín lé Ọlọ́run ọba lọ́wọ́, onídàájọ́ tí ó ga jùlọ. Bí ó ṣe sọ̀rọ̀ tán ni omi ẹkún ń dà pòròpòrò ní ojú rẹ̀. Pẹ̀lú ìtẹríba, àwọn alàgbà fi ara balẹ̀, wọ́n sì ń káàánú ẹ̀ṣẹ̀ wọn. Ní gbogbo àkókò yìí, kò sí ọ̀kankan nínú wọn tí ó lè sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí ó ṣe, ọ̀kan nínú wọn sọ̀rọ̀. Ọmọ wa, a kò ní ohunkóhun láti sọ. A bẹ̀ ọ́, a bẹ̀ ọ́ gidigidi gan ni. Bákan náà, a kí ẹ, a yìn ẹ́, ọkùnrin ní ẹ̀, ó sì ti ṣe ohun takuntakun. A ti kọ́ ẹ̀kọ́. Ní òtítọ́ ni pé a ti gbàgbé wípé ọjọ́ ọ̀la ń bẹ. Ṣùgbọ́n ṣá o, a dúpẹ́ lọ́wọ́ rẹ. A dúpẹ́ wípé o kò gba ẹ̀san gbogbo aburú tí a ti ṣe sí àwọn òbí rẹ kí ó tó di wípé wọ́n kúrò. Àdìó fi dá wọn lójú wípé ààbò tí ó dájú wà fún wọn. Ó tún pè wọ́n pẹ̀lú àwọn ará abúlé sí àsè alárinrin ńlá ní gbàgede ìgbàlejò bàbá ìyá rẹ̀ ní alẹ́ pátápátá. Àwọn alàgbà tí wọ́n kún fún ariwo ayọ̀ darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń kábàámọ̀ ohun tí wọ́n ṣe jáde síta síwájú Àdìó. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n rán akéde abúlé jáde láti pe àwọn ènìyàn jáde síta níbi gbogbo tí wọ́n sá pamọ́ sí láti wá kí Àdìó tí ó di àmúyangàn ní olómi kú àbọ̀. Wọ́n fi àwọn ènìyàn lọ́kàn balẹ̀ láti má ṣe bẹ̀rù wípé àwọn ọmọ ogun Àdìó yóò kọlù wọ́n. Gbogbo wọn ni wọ́n wà níbẹ̀.
Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, ọ̀dọ́ àti àgbàlagbà ni wọ́n tú yáyá wá sí àsè alárinrin tí olú ọmọ abúlé ṣe. Àṣeyẹ ńlá gbáà ni àwọn onílù àti àwọn akọrin náà ṣe bẹbẹ, àwọn ènìyàn sì jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Àwọn ènìyàn kò lè pa ìdùnnú wọn mọ́ra. Nítorí náà, ọ̀kọ̀ọ̀kan èjèèjì ni wọ́n ń bọ́ sí àárín àwọn onílù tí wọ́n sì ń jó sí ìlù àti orin tí wọ́n ń kọ. Àdìó àti àwọn òbí rẹ̀ pẹ̀lú àwọn alàgbà jáde sí ìta láti inú ilé tí ó ti já ibi tí wọ́n ti ń ṣe ayẹyẹ. Ó rí ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí wọ́n lọ bí omi tí wọ́n sì kún fún ìdùnnú àti ayọ̀. Inú rẹ̀ dùn. Bákan náà ni ìbànújẹ́ tún bá a. Inú rẹ̀ dùn nítorí pé nígbẹ̀yìngbẹ́yín àwọn ará abúlé gbàgbé ìríra tí àwọn ará abúlé ní sí àwọn òbí rẹ̀. Ìbànújẹ́ tún bá a nítorí àìní tí ó sì tún wà pẹ̀lú wọn. Ó tún wo àwọn ènìyàn yìí lẹ́ẹ̀kan sí i, àánú wọn sì ṣe é gidigidi. Alábòsí àti ènìyàn rándanràndan ni wọ́n, ṣùgbọ́n kí ni ó lè ṣe? Ó bẹ̀rẹ̀ sí ní rò bí yóò ṣe ràn wọ́n lọ́wọ́. Ó fẹ́ fún wọn ní oúnjẹ, ó fẹ́ fún wọn ní owó àti àwọn wóró irúgbìn. Ó fẹ́ mú inú wọn dùn, ó lè sọ wọ́n di ènìyàn aláyọ̀ báyìí. Ìfẹ́ àwọn ènìyàn déédéé dìde sókè nínú rẹ̀, ó sì ṣe ìlérí ìfẹ́ ní inú ara rẹ̀. N kò ní gba ẹ̀san, n kò ní gbé idà mi sókè sí àwọn ènìyàn mi. Dípò bẹ́ẹ̀, n ó dáàbò bò wọ́n lọ́wọ́ ọ̀tá wọn. Ó ti fi gbogbo ara ní ìfẹ́ sí wọn. Ṣùgbọ́n ìrora àwọn òbí rẹ̀ àti àwọn ará abúlé tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀ ti ṣe ìdìnà. Láìròtẹ́lẹ̀ àti láìṣe ìkìlọ̀ fún un, ètímọ́ bẹ̀rẹ̀ sí ní tán. Àkókò náà ni ariwo ńlá tí ó rinlẹ̀ wá láti ibi tí ó dàbí ẹni wípé ọ̀run àti ilẹ̀ gbé pàdé. Kùrukùru ńlá bo ojú ọ̀run. Ní àkókò náà, ojú ọ̀run pariwo, àwọn ènìyàn sì ń wárìrì pẹ̀lú ìbẹ̀rù. Àdìó wo ojú ọ̀run, ó sì sọ jẹ́jẹ́ ní gbangba, "Òjò ń fẹ́ rọ̀." Àwọn alàgbà ń dìde sókè ní ọ̀kọ̀ọ̀kan, wọ́n sì ń wo ojú ọ̀run tìyanu tìyanu. Wọn kò ní ìgbàgbọ́ nínú ohun tí wọ́n rí. Ní òtítọ́, òjò ń fẹ́ rọ̀. Gbogbo wọn wí bẹ́ẹ̀ ní ẹ̀ẹ̀kan náà. Òjò láti nǹkan bí ọdún 3 sẹ́yìn, ó kọjá òye àwọn ènìyàn. Àwọn ọ̀dọ́ ń jó kiri pé àwọn kò tí ì rí irú ohun tí ó ṣẹlẹ̀ yìí rí. Ṣùgbọ́n ní kò pẹ́, atẹ́gùn tútù bẹ̀rẹ̀ sí ní fẹ́ díẹ̀díẹ̀ tí òjò sì bẹ̀rẹ̀ sí ní fọ́n winiwini. Winiwini tí ó ń fọ́n yìí padà sí òjò ńlá tí ó sì ń rọ̀ gidigidi. Nígbà tí àwọn alàgbà sáré wọ inú ilé wọn, àwọn ọ̀dọ́ dúró. Wọ́n ń gbádùn bí omi òjò ṣe ń rọ̀ lé wọn lórí. Òjò rọ̀ mọ́jú ọjọ́ kejì. Àwọn ará abúlé kún fún ayọ̀ àti ìdùnnú gẹ́gẹ́ bí àwọn ènìyàn ṣe ń sáré lọ sí inú pápá wọn láti kí wóró irúgbìn bọ inú ilẹ̀. Ká tó parí ìyókù, ẹ jẹ́ kí n dá tọ́mì díẹ̀ náà. Ẹ ṣé.
If you touch me, you die. If you touch me, it's no hugging, no touching. You're not of corona.
Mọ́ra ẹni sílẹ̀, yàgò fọwọ́ bíbọ̀.
It's already coughing, and you cannot go and check yourself in the health center whether you have not got virus. You think it's by using mask? You don't know that you need to be careful of your surroundings, your immediate environment. Oh, look at this one. Ah, we are talking to you, you are still putting hand inside you. You don't know you need to be careful how you touch your body now. And if at all you use hand sanitizer, you wash your hand regularly. Ah, I pity you people. I pity all of you. I say no hugging, no touching. Oh, freaky, freaky.
Àrùn yìí kò mèèyàn dúdú, bẹ́ẹ̀ ni kò mọ́ funfun o. Ẹ̀yin pásítọ̀ àtàfà, ẹ yẹra fọ́pọ̀ èrò. Ìjọba máa ń pariwo torí ìwà ni o.
Coronavirus àrùn rẹ̀ ó ń bẹ lóde.
Coronavirus àrùn búburú ni, ṣọ́ra má dagunlá o.
Ṣé o bàbá wa Adéròjú, ẹ gbọ́ o ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká ṣọ́ra wa o, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Orí 13 tó parí ìwé náà ni a bọ́ sí báyìí. Ní nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn, lẹ́yìn yíyọ ayọ̀ ìṣẹ́gun wípé Àdìó padà dé sí Olómi, ní ẹni tí ó dàgbà jù lọ tí ó tún jẹ́ baálé abúlé Olómi fi ayé sílẹ̀. Àdìó tó jẹ́ ọmọ ọmọ rẹ̀ sin òkú rẹ̀ bí ó ṣe tọ́ tí ó sì ní arinrin. Òkìkí wípé Àdìó ni ẹni tí ó ní ọrọ̀ jù ní ìgbèríko tàn káàkiri orí ilẹ̀. Ó kọ́ àràgbá yamuyamu ilé ńlá kan fún àwọn òbí rẹ̀. Ìyanu ńlá ni ilé náà tí ó sì ń dán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń rin ìrìn àjò wá láti wá wo bí ilé náà ṣe rẹwà tó pẹ̀lú ìyìn. Láì fi ti ọjọ́ orí rẹ̀ tí ó kéré ṣe, Àdìó di aṣojú ní Olómi. Ó ní ìfẹ́ sí i, bẹ́ẹ̀ ni ó ní ìtẹríba. Àṣàkẹ́ tí ó jẹ́ ìyá Àdìó ti wá di ẹni tí wọ́n ń fún ní ọ̀wọ̀ tí ó ga. Bákan náà ni pé tọmọdé tàgbà lóbìnrin ni wọ́n ń wá sí ọ̀dọ̀ rẹ̀ báyìí láti wá ojú rere àti ìfẹ́. Wọ́n ń làkàkà àti tayọ ara wọn láti jẹ́ iṣẹ́ fún un. Ó sì ń ṣe ìtọ́jú ọ̀kọ̀ọ̀kan wọn. Ó ń fi ìfẹ́ hàn sí wọn, ó sì ń tù wọ́n nínú. Nítorí ipa tí ó kó gẹ́gẹ́ bí ìyá ní àárín wọn, wọ́n fún un ní oyè ìyá gbogbo. Irú oyè tí wọ́n fún ìyá rẹ̀ nígbà tí ó wà láyé. Àrẹ̀mú pàápàá ti di ẹni tí gbogbo ènìyàn fẹ́ rí bíi tirẹ̀ ní Olómi. Kò sí ọ̀rọ̀ kankan tí wọ́n lè sọ tàbí yanjú ní abúlé láìjẹ́ wípé ó wà níbẹ̀. Kò ṣe ọdẹ ẹranko pípa láti wá owó mọ́. Dípò bẹ́ẹ̀, ó dá oko tí ó tóbi díẹ̀ tí ó sì ń gbèrú sí i tí kò sì jìnnà sí abúlé. Ó ní àwọn òṣìṣẹ́ lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n bá ṣiṣẹ́ nínú oko. Bákan náà ni ó tún ní ilé ìtajà ńlá kan níbi tí ó ti ń ta oríṣiríṣi àwọn nǹkan tí ó wúlò fún àwọn ará abúlé. Àdìó wá gba ọkùnrin kan nínú ìlú tí kò tíì ní ìyàwó tí bàbá rẹ̀ yóò máa rán níṣẹ́ káàkiri ìlú. Ní báyìí, kẹ̀kẹ́ tí Àdìó rà fún arákùnrin náà wípé kí ó máa fi jíṣẹ́ fún bàbá rẹ̀ ni ó ń gùn kiri. Ní ọjọ́ kan, àwọn ará abúlé àti àwọn alàgbà wọ́n kó ara wọn jọ, wọ́n sì pinnu láti fi Àdìó ṣe baálẹ̀ tuntun ní abúlé. Wọ́n ní àkóso abúlé nísinsìnyí ń fẹ́ ọ̀dọ́mọdé. Àdìó kọ́kọ́ kọ ipò olórí gbogbo ènìyàn tí wọ́n fún un. Ó sọ fún àwọn alàgbà wípé òun kéré lọ́jọ́ orí láti ṣe adarí àwọn ènìyàn ìlú, ṣùgbọ́n èrò tí àwọn alàgbà ó máa borí tirẹ̀ o. Nítorí náà wọ́n fi jẹ baálẹ̀ tuntun ní abúlé tí ó sì rọ́pò bàbá ìyá rẹ̀ tí ó kú. Ó kọ́ ààfin tí ó tóbi jù tí ó sì bu àyà tí ó sì di ohun tí àwọn ènìyàn rẹ̀ ń fi yangàn. Ó di adarí tí wọ́n ní ìfẹ́ sí tí wọ́n sì ń bu iyì fún, tí kì í bẹ̀rù tàbí wá ojú rere ní àkókò tí ó bá ń ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀. Ah, borí bá pẹ́ nílẹ̀, ó mà máa ń dire o. Báyìí ni ìwé ìtàn Òrùka Wúrà ló parí. Abẹ́ẹ̀ rí nǹkan bí ẹni táyé ò kà sí, ẹni tí wọn ò kà kún nǹkan kan, àtòun àtàwọn òbí rẹ̀, ó mà wá di adarí wọn. Bọ́lọ́run ṣe gbé ọ̀rọ̀ Àdìó, Àrẹ̀mú àti Àṣàkẹ́ gbọ̀nà ìyanu. Ọlọ́run á fọ̀rọ̀ ayé tàwa náà ya àwọn ọ̀tá lẹ́nu. Wọ́n ní borí bá pẹ́ nílẹ̀ á dire. Ohun tó ń ṣẹlẹ̀ nísinsìnyí, ẹ má jẹ́ ká ro ara wa pin. Èní la rí, kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Tẹ́yin bá wa ní lọ́wọ́, ìmọ̀ràn pàtàkì tá a rí kọ́, ẹ̀kọ́ tá a rí kọ́ ń bẹ̀ ni wípé ẹni tó ní lónìí kó má má ro ẹ̀dá ọmọnìkejì rẹ̀ pin. Òní la rí, kò sẹ́ni tó mọ̀ ọ̀la, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò lè gbéga. Ẹ wo ọ̀nà àtọ̀, ẹ wo bí ìyà ṣe jẹ wọ́n jẹ wọ́n tó. Síbẹ̀síbẹ̀ náà wọ́n máa pàpà wá da láyọ̀ ni, wọ́n di ẹni tí gbogbo aráàlú ń forí balẹ̀ fún. Ẹ kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà lọ bí oge.
Ní ti òrùka wúrà, mo ṣèlérí fún yín pé lágbára Ọlọ́run a ó bẹ̀rẹ̀ ìwé tuntun míì lọ́jọ́ 8. Mo sọ pé a ò ní lùgbàdì àìsàn coronavirus o. Àwa là á máa wọ ẹ̀yìn náà látún máa bá. A ó tún jọ pàdé lọ́jọ́ 8 lágbára Olódùmarè. Èmi a máa sọ pé ká tó pàdé láyọ̀ tẹ́lẹ̀ mi ò bá gbà á, mo dẹ̀ gba Ọlọ́run Olódùmarè gbọ́ wípé kò máa nígbà ẹ̀mí wa báyìí. Ṣé ẹ rí ti coronavirus yìí, àwa la fi sọ̀rọ̀ tán fún ayọ̀, á fi ṣe ìtàn pa fún ayọ̀ ni. Ṣé báwa náà là ń ṣètàn tí là ń sọ ìtàn ti Ebola, ẹ àwa náà látò sọ ìtàn ti coronavirus. Kò máa ní mẹ́mí wa lọ o, kò ní mẹ́mí ọkọ wa lọ, kò ní mẹ́mí aya wa lọ, kò dẹ̀ ní mẹ́mí àwọn ọmọ wa lọ. Gbogbo ibi tá a rúwé dé, tá a ta gbogbo dé, ní ibi tòsí tàbí òkè òkun, Ọlọ́run máa pa gbogbo wa mọ́. A ó tún pàdé láyọ̀. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni mo ṣetán láti lọ́lé bàbá tó bí mi lọ́mọ. Mo ní èmi ni yẹ̀rú ọ̀kẹ́ ọmọ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abẹ́ àtúnjórúkọ. Ìjàkadì kátàkìtì lóru ọ̀fà, ìjàkẹ́ ìjàkẹ́ tẹ́ ń jà lọ́fà, ó ṣojú ebi, ó ṣojú koro nínú oko, ìbá ṣojú olóko olóko ìbá làwọn. Ẹ jẹ́ má ṣe kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kó wà níbẹ̀. Dayọ̀ Agboola rédíò TV yín náà ni 24/7 wọn la fi ń ṣí. Ó dàbọ̀.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀ ètò tó ń kọ́ ní lọ́gbọ́n kọ́ ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé Ọláìdédé ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o àyọkà rè. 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 Ọláìdédé. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí Dayọ̀ Agboola rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Going somewhere you've never been before. So take my hand and come with me, girl. Don't feel like.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Àlá tí mo là kò ní ṣàìṣẹ síre o.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Àlá tí mo là kò ní ṣàìṣẹ́ síre o.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Àlá tí mo là kò ní ṣàìṣẹ síre o. Óyá.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Á dé o.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Adé o.
Àlá tí mo là kò ní ṣàìṣẹ́.